Má gbàgbé léyìí, Tinubu ààrẹ yìí, ọ̀nà wàhálà impeachment ń bọ̀ lórí rẹ̀ o. Ẹ lọ kọ́lẹ̀ o, wàhálà impeachment ń bọ̀ lórí Sanwó-Olú. Mo rí gas lọ́wọ́ President Trump. Ìran ni Ọlọ́run ò sọ pé kí n sọ o, bọ̀ mo sọ kí gbogbo ayé ló gbàdúrà sí. Ọlọ́run fi hàn mí ni. Mo rí gas lọ́wọ́ rẹ̀, gas yẹn gbiná, ó gbiná, iná yẹn lọ, ó dẹ̀ bo òun fún ara ẹ̀ náà. Ẹni tó ní ayé àtọ̀run sọ fún mi, ayé àtọ̀run sọ fún mi pé ká gbàdúrà, ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ tí àwọn ènìyàn ní lè jáde lọ́dún yìí o, tó máa há àwọn èèyàn mọ́nú ilé. Ẹni tó láyé àtọ̀run sọ fún mi pé kì í sóòjò, wàhálà ni o. Nàìjíríà lẹ́bọ̀ tí wọ́n rí oníwò ò lè parí ìjọba rẹ̀ o. Ẹ lọ wò ó, ìkan nínú ọba tí ó ṣẹ̀sí kúrò lórí ìjọba, ọba tó ṣépè fún àgbàlagbà ló ní ẹ̀bí ni, àbí àwọn gómìnà olórí burúkú, ọmọ àlè gómìnà ilẹ̀ Yorùbá tí wọ́n ń kó wèrè tí wọ́n ń kó sórí ọba.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ọlọ́run, kí ẹ jọ̀ọ́, ní orúkọ Olúwa, ẹ bá mi pín message yìí, ẹ bá mi pín, bó jẹ́ kẹ́kọ̀ọ́ tiẹ̀ ní ẹ̀kọ́ tiẹ̀, ẹ bá mi pín fún àwọn ọmọ Ọlọ́run. Eléyìí ìran kan ṣoṣo tólúwa ní kí n sọ fún gbogbo ayé leléyìí. Èyí tó kún, Olúwa fi hàn mí, bóyá a lè jọ gbàdúrà sí i. Number one, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ní kí n sọ fún gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n máa ń fi àdúrà gba property ní property. Èmi náà ti ṣe. Olúwa ní mò ń gbàdúrà nínú ilé, mo bu ilẹ̀ àdúgbò, àwọn ilé tó wà ládùúgbò, mo bù ú, mo wá ń dà káàkiri pé Olúwa, mo fẹ́ kí o káta ilé fún mi, káta ilé iwájú fún mi. Olúwa wá sọ fún mi pé Násùrù ọmọ mi, nǹkan méjì ni yóò ṣẹlẹ̀ sí àdúrà tó gbà. Èkíní, àwọn ará àdúgbò tó ń gbàdúrà pé kó ra lé wọn, ra lẹ̀ wọn yìí, wọ́n ìsádà kan wọnú ìṣòro kan lè ta property wọn fún yín. Two, ọ̀kẹ́ kan kú kan ta property wọn. Ṣé ìpè tó ń pè ọ́ nìyẹn? Pé ṣé bí gbogbo àwọn aṣáájú rẹ nínú ìgbàgbọ́ ṣe ń ṣe, ìwọ náà fẹ́ ti àwọn èèyàn wọnú ìṣòro, o fẹ́ tì wọ́n kí wọ́n ta ìkànnì wọn kan kú. Mo ní tó jù bẹ́ẹ̀ sí lọ sọ fún gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run kárí ayé, gbogbo àwọn tó ti fi tán ti fi àdúrà tán ti fi ra ilé onílé, ra ilẹ̀ onílẹ̀, kí wọ́n lọ béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Èkejì, àwọn tó ṣe é ṣe lọ́wọ́, kí wọ́n dá dúró torí ìdájọ́ Ọlọ́run. Ìwọ náà Násírì, mo ní tó jù báyìí lọ fún ọ. Má fi àdúrà, má gbàdúrà òdì láti gba property ní property fún church. Èmi Olúwa ò gbé iṣẹ́ ìránṣẹ́ láti pa èèyàn àbí láti rán èèyàn wọnú ogun kẹ́ ẹ lè ra property ẹ̀ lé ọ lọ́wọ́. Lọ jẹ́ iṣẹ́ yìí fún gbogbo àwọn ọmọ ìránṣẹ́ Ọlọ́run. Eléyìí iṣẹ́ gbogbo ayé. Olúwa àwọn ọmọ ogun rán mi lélẹ́yìí, kì í ṣe kó fi hàn mí. Eléyìí ni message gbogbo àwọn. Ẹ bá mi pín message fún gbogbo àwọn àyànfẹ́. Ìkejì, nínú ohùn Olúwa, nínú ìran mi, mo rí gas lọ́wọ́ President Trump.
Ìran ni Ọlọ́run ò sọ pé kí n sọ o, bọ̀ mo sọ kí gbogbo ayé ló gbàdúrà sí. Ọlọ́run fi hàn mí ni. Mo rí gáàsì lọ́wọ́ rẹ̀, gáàsì yẹn gbiná, ó gbiná, iná yẹn lọ, ó dẹ̀ bo òun fún ara ẹ̀ náà. Ẹni tó ní ayé àtọ̀run sọ fún mi pé Trump máa dá wàhálà kan lẹ̀ nínú ìjọba rẹ̀ kó tó parí. Ó dẹ̀ máa affect gbogbo àgbáyé. At the end, wàhálà yẹn gan-an ni yóò bàjọba rẹ̀ yìí jẹ́. Ó gan ni wàhálà yẹn yóò wá affect jù, kò ní jẹ́ gbogbo àgbáyé. Ẹ kọ ìran yìí lẹ̀ kí a gbàdúrà wá tá a bá súnmọ́ wọn. Mo rí ìran yìí, Ọlọ́run ò ní kí n sọ o, but a fi hàn mí ká lè gbàdúrà. Number two, mo rí bàbá wa Ààrẹ Bọ́lá Tinubu, ìkùkù bò ó, ó bẹ̀rẹ̀ sí sáré nínú ìkùkù gbúgbúdúgbúdúgbúdú. Olúwa, kí ló dé? Ọba àwọn bá sọ fún mi pé ìdààmú ìjọba rẹ̀ gángan fẹ́ bẹ̀rẹ̀ láìpẹ́ yìí. Ìtàn pè ní ìdààmú nínú ìjọba rẹ̀ yóò bẹ̀rẹ̀ láìpẹ́ yìí o, pé kì í ṣe kúkú ni mo rí o. Kí a gbàdúrà, kó o náà gbàdúrà, kí gbogbo àwọn tó bá fẹ́ ọmọ ẹni bá ọmọ ẹni lọmọ ẹni ṣe ká gbàdúrà o. Mo ti sọ sẹ́yìn tẹ́lẹ̀ wípé ìjọba rẹ̀, mi ò rí nǹkan kan tó mú wá balẹ̀ Yorùbá látọdún 3 4 sẹ́yìn kó tó wọlé. Àtẹ̀dúpẹ́ pé ọdún 2 ti lọ báyìí, ilẹ̀ Yorùbá ò tí ì lè tọ́ka pé nǹkan báyìí la achieve. Ṣùgbọ́n ọmọ ẹni lọmọ ẹni jẹ́. Ẹgbàá o, ẹ tún lọ wo wájú o. Ètí mo àsọtẹ́lẹ̀ lélẹ́yìí o. Number two, àsọtẹ́lẹ̀ tí Olúwa àwọn ọmọ ogun fi hàn mí, mo rí òjò ń rọ̀, òjò ń rọ̀ kò dá, òjò ń rọ̀ kò dá, kò sẹ́ni kankan tó lè jáde, ẹnì kankan ò lè jáde nínú òjò yẹn. Ọmọ tó ní ayé àtọ̀run sọ fún mi pé ká gbàdúrà, ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ tí àwọn ènìyàn ní lè jáde lọ́dún yìí o, tó máa há àwọn èèyàn mọ́nú ilé. Ẹni tó láyé àtọ̀run sọ fún mi pé kì í sóòjò, wàhálà ni o. Nàìjíríà, lẹ́yìn àwọn 40 ọjọ́ mi, iṣẹ́ Olúwa mọ̀ jẹ́ yìí o. Àfihàn mi ní kí gbogbo àlejò gbàdúrà o, kọlọ́run ó gbé ibi fò. Ìyẹn èkejì, mo sọ nípa ti Trump. Ẹ̀kẹrin tí mo fẹ́ sọ, ẹni tó ní ayé àtọ̀run sọ wípé ọdún yìí, kí n remind wa gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run pé ọdún ẹ̀sìn ni o, àkókò ẹ̀sìn ni o. Àfi tí gbogbo wa bá padà sínú Ọlọ́run, tá a ronú pìwàdà, tí a darí àwọn èèyàn sí ọ̀run o. Ọdún ẹ̀sìn ni o. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà fún mi o, mi ò gbọ́dọ̀ bá wọn ṣe o. Ní ìtẹ̀síwájú, àwọn ọmọ Ọlọ́run kan nípa àwọn tó ti gòkè tán tó ń wá sílẹ̀, iṣẹ́ tó Olúwa ní ká fi owó yẹn ṣe fún oṣù 3, gbogbo yín lẹ sọ bá mi sọ ká fi ṣe ni mo fẹ́ sọ èyí tí mo dẹ̀ fẹ́ jẹ́ kí gbogbo ènìyàn ká bá mi kọ́ọ̀tì kí n ká fi ránṣẹ́ sáwọn ọmọ Ọlọ́run. Nọ́mbà mi 08038030562 ni. Orúkọ mi ò yí padà, iṣẹ́ ìnásí Olúwagbémidìde. Gbogbo àwọn ọmọ Ọlọ́run, message ẹ bá mi fi ránṣẹ́ nípa àwọn tó ti gòkè tí wọ́n tó wá ní ìrírí ìsàlẹ̀ tá ti lówó tó sí mọ́. Olúwa àwọn ọmọ ogun ní kí ẹ fi owó gbàdúrà bíi denomination mẹ́ta, kẹ́ ẹ fi gbàdúrà ọjọ́ 3 nínú oṣù 3. Owó yẹn, ẹ ṣe èfo ẹ̀ṣá kan tìyín from account, ẹ wá bless àwọn ọmọ aláìní àbí opó àbí àwọn aláìnírètí bí Ọlọ́run bá ṣe darí yín. Lẹ́yìn yẹn, kẹ́ wá yan, kẹ́ bèrè fún àánú.
That is all. Number three, síwájú sí ẹni tó láyé àtọ̀run ní kí àwọn abiyamọ kan yan ọjọ́ 3 kan fi gbàdúrà pé Olúwa, má jẹ́ n sìnkú ọmọ, má jẹ́ n sun sí èso mi lọ́dún yìí. Àwọn ohun ọ̀run fún ẹ̀yin ọmọ Ọlọ́run nìyẹn. Ìpè àkíyèsí leléyìí. Number one, nínú àdúrà mi, ọba àwọn ọba ó tú àṣírí kan fún mi wípé Ṣèyí Mákindé ó ṣe ìjọba ọdún 4 àkọ́kọ́, ìyá rẹ̀ kú nígbà tó kún ọdún 2. Ó tún bẹ̀rẹ̀ ìjọba ọdún 4 èkejì, ẹ̀gbọ́n rẹ̀ tó kú nígbà tó pọ́dún 2. Olúwa bí mi lè pé, Násù, kí ni mo rí sí? Mo ní mi ò rí nǹkan kan sí. Ẹ tó ní ayé àtọ̀run sọ fún mi pé mo sọ fún ọ wípé Mákindé ti kúrò ní abẹ́ oore ọ̀fẹ́ tí mo fi gbé, pé ìgbẹ̀yìn ẹ̀ dẹ̀ máa léwu fún gbogbo ilẹ̀ Yorùbá, fún ìjọba Ọ̀yọ́ State. Ẹ lọ kọ́lẹ̀, ẹ lọ kọ́lẹ̀. Tó bá sì dáa báyìí, kí gbogbo àwọn èèyàn kan máa gbàdúrà sí i. Ó dẹ̀ lè ní àbísọ̀ pé òun fẹ́ ṣe president àbí deputy president. Olúwa ní kí n gbàgbé ẹ̀, kò sọ́nà bẹ́ẹ̀. Ní ìwà mà ní ọjọ́ ọ̀la, ṣùgbọ́n ní season tó lọ, ẹ take note, ẹ kọ́lẹ̀. Àwọn wọn ní wòlíì o láti sọ ìyẹn ti ní eléyìí kì í ṣe àsọtẹ́lẹ̀ o, mo kà fẹ́ sọ fún wa. Eléyìí ìpè àkíyèsí ni. Àwọn mo sọ ní ọdún kejì bọ́dún kẹta pé mo rí àwọn ọba lọ sí Aso Rock, gbàtà jáde, wọn ò láṣọ lára, òjò pa wọn. Olúwa sọ fún mi pé gbogbo ìpàdé táwọn ọba ilẹ̀ Yorùbá lọ bá wa àwọn Haúsá ṣe àbí ìjọba Tinubu ṣe l'Àbújá, wípé ẹ̀sìn ni wọ́n bá bọ̀ bẹ̀. Ẹ lọ kọ́lẹ̀, mo lè sọ ṣáájú. Eléyìí tí fún tọba Oníwò lábẹ́ bó ti wọ́n ó rí, Oníwò ò lè parí ìjọba rẹ̀ o. Ẹ lọ wò ó, ìkan nínú ọba tí ó ṣẹ̀sí kúrò lórí ìjọba ni. Ẹ lọ wò ó. And eléyìí mo pe àkíyèsí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí wọ́n sọ wípé ọba kan rìn òhò, ó ṣépè. Mo fẹ́ bi gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run léèrè kí n tó sọ àṣìṣe méjì tí Tinubu ṣe. Ṣé ọba tó ṣépè fún àgbàlagbà ló ní ẹ̀bi ni, àbí àwọn gómìnà olórí burúkú, ọmọ àlè gómìnà ilẹ̀ Yorùbá tí wọ́n ń kó wèrè tí wọ́n ń kó sórí ọba? Ẹ wo èyí tí Adeleke ń ṣe ní Ẹ̀sà Òkè nílé ní ìsinmi, tí wọ́n dádé píìkì aṣiwèrè láti máa jọba ìlú. Ìgbà tó jẹ́ pé àwọn fúnra náà wèrè náà. Ẹ kìlọ̀ fáwọn gómìnà wa ní ìsínbà, wọn lọ ń gbé business partner wọn wá nílùú òyìnbó. Kò sẹ́ni lè jọba Nàìjíríà mọ́ báyìí. Ó wá dì lóyìnbó náà ti mú ọba wá jẹ. Ẹ kìlọ̀ fáwọn gómìnà wa, ọ̀tá ayé wọn ìbà fẹ́ bàjẹ́, tá a bá fẹ́ ṣòfò dànù. Ẹ kìlọ̀ fún wọn o, ká má balẹ̀ Yorùbá jẹ́ o, torí ọdún 8 o, káyé balẹ̀ yìí jẹ́ o. Ti àwọn gómìnà nìyẹn. Ẹ kìlọ̀ fún wọn o. Ẹ má dẹ̀ gbàgbé pé mo sọ wípé ẹ má gbàgbé léyìí, Tinubu ààrẹ yìí ọ̀nà wàhálà impeachment ń bọ̀ lórí rẹ̀ o. Ẹ lọ kọ́lẹ̀ o. Wàhálà impeachment ń bọ̀ lórí Sanwó-Olú o. Ìdààmú èbó mi ìmàkókò ẹ o, ṣùgbọ́n ẹ lọ kọ́lẹ̀, wàhálà ń bọ̀ lọ́rùn ẹ̀. Kẹ́ ẹ gbàdúrà o. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Násùrù iṣẹ́ lórúkọ mi o, kò yí padà o. Mo fẹ́ sọ àṣìṣe méjì tí ààrẹ Tinubu ṣe kí n tó parí. Number one, àṣìṣe tí Tinubu ṣe, ó fi Èkó pe Nàìjíríà. Ó fẹ́ rule Èkó, Ó fẹ́ rule Nàìjíríà bó ṣe rule Èkó. Èkó tẹ̀dẹ̀ rí yẹn kẹ̀, Èkó, owó ni ará Èkó ń wá, wọn ẹ̀ ní ìlọ́jọ́ ọ̀la. Ará Èkó torí owó ń ta ọjọ́ ọ̀la ni. Ẹ̀dẹ̀ rí Èkó òdẹ̀ nílùú èèyàn mẹ́rin, gẹ́gẹ́ bí tí bàbá mi sọ fún mi, ló lè kó: Ìwórì, Àwórì, Ẹ̀pẹ́, Ìkòròdú, Bàdágìrì. Àwọn tó lè kó tí bàbá mi pìtàn fún mi, tí àwọn bàbá mi pìtàn fún mi. Owó lolúkúlùkù wá lè kó. Owó yẹn ló rò pé bóun ṣe pín owó fún gbogbo ará Èkó, àwọn ọba tí Èkó wà ní ìgbèkùn táyé wọn bàjẹ́, káwọn olórí Èkó táwa ta ọjọ́ ọ̀la tán ta ìran yẹn, òun ló rò pé òun fẹ́ fi rúùlù Nàìjíríà. Àwọn Haúsá, àwọn èdè olóró owó, ipò àtagbára níjọba tẹwọn, ipò àtagbára làwọn wá. Tó bá sì ń rò pé owó àti òun ló fi ṣe, ó yá kó yá tún òru ẹ̀ pa. Àṣìṣe ńlá ni o, àṣìṣe ńlá gbáà ló ṣe. Èkejì, àṣìṣe kejì tí Tinubu ṣe, ẹ̀san ló ké lórí ẹ̀ o. Ẹ lọ gbàdúrà fún o. Ẹ̀san ló ń ké lórí ààrẹ Tinubu o. Ẹ̀san gbogbo àwọn ìjọba tó ti jẹ síwájú ẹ̀, tó di kúùpù ìsàlẹ̀, tó kó tọ́ọ̀gì láti bà gbogbo ìjọba wọn jẹ́, tó rò pé ìjọba tó sọ pé gbogbo wọn ò máa ń ṣe, ẹ̀san yẹn ló ké lórí ẹ̀. Kó yá gbàdúrà kọ́lọ́run dá ẹ̀san dúró lórí ẹ̀ o. Gbogbo ìjọba tó ti ṣe sẹ́lẹ̀, tí ó ti wà tẹ́lẹ̀ láti NADECO mẹ́sẹ̀ mú pàṣẹ tú mú pàṣẹ yóò kì í ṣe aṣọ tẹ́lẹ̀ o. Wọ́n ti ṣàṣọ tẹ́lẹ̀ sẹ́yìn o. Ẹ̀san ló ké lórí ẹ̀ o. Gbogbo àwọn ìjọba tó jẹ síwájú ẹ̀ tó work against wọn ní inú abẹ́lẹ̀, underground, àwọn ìjọba náà ló dìde sóun náà báyìí. Ẹ yá gbàdúrà fún o. Ẹ̀kẹta, ó gbẹ́kẹ̀lé pé òun fẹ́ lo àwọn EFCC ìdí ẹni tó ní ayé àtọ. Olúwa ní kí n sọ léyìí ó pọ̀. Ọlọ́run sọ fún mi, bá àwọn bá sọ fún mi, àwọn EFCC ló rò pé ó máa lò ní òpin. Adádé lọ ti àwọn míì mọ́lé, adádé kọ́ àwọn míì láti wọ́n mọ́lé, arọ́ọ̀lù wọn nígbà bá dẹ̀lẹ́sàn. Ó ṣeé ṣe kẹ́lẹ́sàn yẹn kó tó dé, kó ti rí nǹkan pè ní ìbínú Ọlọ́run. Ẹ lọ gbàdúrà fún ọ. Finally, ẹ̀yin ọmọ Ọlọ́run, mo fẹ́ bẹ̀ yín, tí ẹ bá rí ẹnikẹ́ni tí ó sọ̀rọ̀ sí mi lórí mídíà, ẹ má bu, ẹ má bá sọ̀rọ̀, ẹ kàn fà á lè dájọ́ Ọlọ́run lọ́wọ́ àtàdàbí. Èyí tí mo bá dẹ̀ dá lóhùn, mi ò dá lóhùn pé mo fẹ́ dá lóhùn tó sọ fún mi. Mo dá lóhùn láti gbàdúrà fún. Two, mo dá lóhùn láti jẹ́ kí gbogbo wa jọ pé ọkàn rẹ̀ sọ́dọ̀ Kristi. And lẹ́kẹta, mo dá lóhùn bígbà tí Bíbélì sọ pé má dá aṣiwèrè lóhùn, dá aṣiwèrè lóhùn kó má rò pé òun sọ ọlọ́gbọ́n lójú ara rẹ̀. Wọ́n tí mo fẹ́ bá yín sọ nìyẹn. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ kà gbàdúrà fún mi pé Olúwa jẹ́ Násìrì ó dọ̀rùn, ìjì kẹ́yìn ayé má jọ gbé lọ. Ẹ̀sìn tó sọ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run fẹ́ ṣe, má jẹ́ Násìrì ó ṣe, má jẹ́ àwọn ọmọ Ọlọ́run ṣe. Àtayé àtọmọ, Olúwa dì í mú. Mo lè fi àkókò yìí bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ máa gbàdúrà fún mi, ẹ máa gbàdúrà fún mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni, ẹ máa gbàdúrà fún ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ ní ẹ pè mí, mi ò ráyè gbé fóònù, mi ò rí fóònù. Ó wà nínú májẹ̀mú pẹ̀lú ìmọ̀ àtọ́lọ́run. 40 ọjọ́ àkọ́kọ́ ní gbé fóònù ní ọdún, mo fi ń wá ojú Olúwa, ọkàn Ọlọ́run. Ẹ kà gbàdúrà fún tábàdàrẹ́ ẹni fẹ́ pè mí, ẹ tẹ̀ sí mi, ọkàn ṣe voice note kékeré sí mi, orúkọ yín tẹ́ fẹ́ bá mi sọ, màá dáhùn láti ọjọ́ 2 síbí lọ. Olúwa yóò wà pẹ̀lú wa.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ọ̀rẹ́ mẹ́rin, my viewers, my like, my comment, my share of my program. Ọ̀rẹ́ mi ni yín o, ṣùgbọ́n mo bẹ̀ yín, ẹ̀yin tẹ́ fẹ́ràn mi jù gbogbo yìí lẹ́yìn tí ẹ pín message yìí. Ẹ bá ń pín message dọ́dọ̀ àwọn àyànfẹ́, ẹ bá ń pín dọ́dọ̀ wọn. Ẹ̀yin ọmọ Ọlọ́run, èrò ìjọba ọ̀run, ẹ̀yin ẹni ẹ̀mí, ẹ bá ń pín. Ọlọ́run. Number one, mo fẹ́ sọ ohun tí wọ́n pè ní wòlíì, nǹkan méje tí wọ́n pè ní wòlíì. Number one, prophet mean communication. Number two, prophet mean direction. Number three, prophet mean solution. Number four, prophet mean mystery reviews, ẹni tó ń sọ àdìtú. Number four, number five, prophet mean help. Number six, prophet mean interventions. Intervention, let me say that. Number seven, prophet mean correction. Gbogbo ohun méje tí mo wí yìí, ìtàn pè ní wòlíì nìyẹn. Gbogbo rẹ̀ dẹ̀ dúró ní abẹ́ ìṣàkóso passing of message from heaven to beloved and to the world. Ẹni ìgbé ayé wòlíì tí ìbá ti ṣe pé communicate látọ̀run sí àwọn èèyàn, tó fún àwọn èèyàn ní direction ibi ohun tó yẹ kán ṣe, tó fún àwọn èèyàn ní solution ìrìnàjò wọn nínú ayé, tó fún àwọn tó reveal àdìtú fún wọn, àdìtú tí ó wà nínú Olúwa tí a mọ̀, tó help me to help us know the mind of God, tí ó ràn àwọn èèyàn lọ́wọ́ láti mọ ọkàn Ọlọ́run, tí ó intervene nínú ìrìnàjò wọn, tí ó dẹ̀ correct tó bàjẹ́, tó jẹ́ pé ó ń ba nǹkan jẹ́ nìyẹn, ń ṣe wòlíì Ọlọ́run, kì í ṣe wòlíì Ọlọ́run. That is the seven meaning of prophet. Ẹ̀yin ọmọ Ọlọ́run, fún ìgbà àkọ́kọ́ ni mo jókòó báyìí tí iṣẹ́ ẹ̀sìn láti bá wa sọ̀rọ̀ fún ọdún yìí. Ìyẹn kì í ṣe wòlíì Ọlọ́run. Mo sọ̀rì láti sọ bẹ́ẹ̀ o. Bóyá kẹ̀ wòlíì Ọlọ́run ni, ṣùgbọ́n tó ti kúrò ní inú Olúwa. That is number one, my point. Fáwọn àyànfẹ́, mo sọ pé iṣẹ́ ìránṣẹ́ mi kì í ṣe fún gbogbo ayé o. Àwọn ọmọ ìjọba ọ̀run, elétí ẹ̀mí, ẹni ẹ̀mí. Number two, my point. Ibi méje tá a ti ń gbọ́ ohùn ọ̀run. Àwọn ibi méje tá a ti ń gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, tá a ti ń gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Number one, inú Bíbélì tí ń ṣe ìwé mímọ́. Number two, ìran ọ̀run. Number three, inú àsọtẹ́lẹ̀. Number four, ìṣípayá. Number five, ìwòye. Number six, àlá. Number seven, ohùn gbígbọ́. Ẹ jẹ́ ń ṣe àlàyé nípa ìran. Ẹni ìran ọ̀run kò ní ìdí àlàyé. Ìran dàbí ó ta wà ó lè lajú sílẹ̀ báyìí, ọkọ̀ òdìjú báyìí. Ìtàn pè ní ìran ni pé kó lajú báyìí àbí kó díjú, ó lè má ju 1 minute kó fẹ́ mọ tó ṣẹlẹ̀. Ẹ lè rí òyìnbó níwájú yín, àbí ajá fún àpẹẹrẹ, àbí olóńgbò kó kọjá fún àpẹẹrẹ, àbí kí òkun ó ru níwájú èèyàn, odò fún àpẹẹrẹ. Ìkíní, tí ẹ bá rí òyìnbó tó dúró, the next thing tó yóò tẹ̀lé ìran yẹn ni pé ìran yẹn lálàyé. Ìran kì í ṣe, a kì í ṣàlàyé ìran.
Immediately, ìran ó lè má ju ìṣẹ́jú kan ṣoṣo tó bá ti rí báyìí. Ẹ ìránṣẹ́ Ọlọ́run àbí wòlíì àwa bèèrè pé, "Olúwa, kí ni túmọ̀ òyìnbó tí mo rí tó dúró níwájú mi?" From ìran ló máa lọ sí ohùn Olúwa. Ibẹ̀ lolúwa yóò ti sọ̀rọ̀ pé òyìnbó tó rí yìí o, àmọ́ra àlejò ọ̀run. Nínú ìran, òyìnbó túmọ̀ sí àlejò ọ̀run. Ajá túmọ̀ sí nǹkan méjì nínú ìran àti bẹ́ẹ̀ lọ, bóyá ẹnìyẹn ó lẹ́mìí àgbèrè àbí ayé monitor rẹ̀ kẹni tó wà wájú rẹ̀. Tó bá dẹ̀ jẹ́ wípé orí omi tó hó níwájú èèyàn, ó fi hàn pé ẹnìyẹn ìjì ìbínú wà níwájú ẹ̀ àbí ẹ̀mí ìbínú ó wà nínú ayé ẹ̀. Ìtọ́lọ́run fẹ́ sọ fún wa nìyẹn. To cut the story short, ìran dàbí ìṣẹ́jú kan ni. Tó bá ti lọ wà, ìránṣẹ́ Ọlọ́run yóò wà béèrè, "Olúwa, ẹni tí mo rí tó lọ yìí, kí ni ìtumọ̀ rẹ̀?" From there, ohùn Olúwa wá wọlé pé báyìí báyìí báyìí. Ṣùgbọ́n ó ṣeni láàánú lákòókò yìí, ẹlòmíà máa rọ́ àlá, á lọ ríran. Èmi ìmọ̀ bí tá a ti ń ríran lójú àlá. Àlá is separate, ìṣípayá is separate, ìwòye is separate. But ó ṣeni láàánú lákòókò yìí pé all is well. Gúrú ó dàpọ̀ mọ́ tápà, àgbàrá àti odò wọ́n ti jọ wà papọ̀, àwa mọdò yàtọ̀ sí àgbàrá. It is well. Ní ti ìwé mímọ́ yìí tí ṣe ọ̀rọ̀ ìyè, ó yàtọ̀. Àsọtẹ́lẹ̀ túmọ̀ sí ohun tó ń bọ̀ wá ṣe lọ́la tí a fi hàn wá. Number four, ìṣípayá ó dàbí oorun ni. Oorun lè máa gbé ọ lọ báyìí, oorun yẹn lè máa ju 2 minutes, wọ́n fi ìkan yẹn hàn pa á ti lọ. Nínú ìṣípayá yẹn, wọ́n á ti sọ fún ọ. Bá a bá dẹ̀ sọ fún ọ, tó lè wá béèrè, "Olúwa, kí ni mò ń rí?" Ìṣípayá nìyẹn. Ohùn ọ̀run, etí la ti ń gbọ́. Àlá ìyẹn wà nínú ọ̀tọ̀ tiẹ̀, inú oorun nìyẹn. Ìwòye ni Paul wò nínú ìwé Àpọ́sítélì. We thank God for everything for now. Ní number two point ní ọ̀nà mẹ́ta tí ìran Ọlọ́run pín sí, mo fẹ́ kẹ́ ẹ take note. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo bẹ̀ yín níyọnu Ọlọ́run, ẹ bá mi pín àwọn message yìí sáwọn ọmọ Ọlọ́run, pàápàá àkókò tá a wà yìí, a ní ìdí láti ṣe àwọn àlàyé wọ̀nyí. Ọ̀nà mẹ́ta tí ìran Ọlọ́run pín sí. Number one, ìran Ọlọ́run pín sí, ìtí mo fẹ́ kẹ́ ẹ notice gan, ìran Ọlọ́run pín sí ọ̀nà mẹ́ta. One, sọ. Two, má sọ. Three, mo fi hàn ọ́ lásán. That is the three meanings of vision. Sọ, má sọ, mo kà fi hàn ọ́ ni. Ìtì ìran Ọlọ́run pín sí nìyẹn. Ọ̀pọ̀ ìran tí àwa náà, àwa tá a sọ yìí, tá a sọ lónìí, ìbéèrè ni pé ṣé Olúwa ní ká sọ fún gbogbo ayé? Násìrì ni mò ń sọ o, àbí Olúwa kà fi hàn mí tí mo wá sọ fún gbogbo ayé? And the point is that ìran tí Olúwa fi hàn wá, ìran Jésù pẹ̀lú àwọn ọmọlẹ́yìn. Àwọn ọmọlẹ́yìn lọ ṣe iṣẹ́ ìyanu, wọ́n rí ẹ̀mí èṣù jáde lára wọn, lára àwọn èèyàn, ẹ̀mí èṣù tẹríba fún wọn. Ìran kan wá wà tí Jésù rí táwọn gangan ò rí. Jésù wá sọ fún mi pé kẹ́ ẹ má wò pé ẹ̀mí èṣù nìkan, òun fún ara rẹ̀ rí èṣù ṣubú bíi mánámáná látọ̀run wá níwájú, ṣùgbọ́n kẹ́ ẹ má yọ̀ nítorí ìkàwé, nítorí pé ẹ yọ̀ nítorí akọrúkọ yín síjọba. That is, Ọlọ́run fi ìran tí àwọn ọmọlẹ́yìn ò rí, ó fi hàn Jésù, ọmọ Ọlọ́run fún ara rẹ̀, ṣùgbọ́n ó sọ fún wọn láti pe àkíyèsí wọn sí ọ̀run. Àwọn ìran kan wà tí mo sọ, kì í ṣe Olúwa sọ pé kí n sọ fún gbogbo ayé, Ọlọ́run ọba àwọn bá fi hàn mí. Ọ̀pọ̀lọpọ̀ ìran mi, ọba àwọn bá fi hàn mí, mo sọ fún wa kí gbogbo àwọn ọmọ Ọlọ́run kájọ gbàdúrà kí Ọlọ́run ó mú ìran búburú kúrò. Ẹni wòlíì tó bá ti rí ìran búburú tínú ẹ ti ń dùn pé kí ìran yàn ń ṣẹ, ẹ sì wòlíì Ọlọ́run o. Àwọn family Jónà nìyẹn o.
Ẹ̀sìn ni Jónà dẹ́ ṣe kẹ́yìn nítorí ìgbésẹ̀ bẹ́ẹ̀ ní nílé ọ̀rọ̀ Nínéfì. Number, that is number one point. Our point number three, mo fẹ́ kẹ́ mu ìran dúró sí mẹ́ta: sọ, má sọ. Sọ yẹn ní ti Jeremiah, lọ sọ fún Israẹli èèyàn mi. Má sọ ní ti Dáníẹ́lì, fi èdìdì di ọ̀rọ̀ náà di ìgbà ìkẹyìn. Orin lásán o kà sọ, bóyá o sọ nítorí pé kí àwọn èèyàn lè gbàdúrà sí. That is the meaning of vision. Revelation òun ni àsọ ìṣípayá, vision ni ìran. Olúwa yóò wà pẹ̀lú wa. Another one tí mo fẹ́ sọ kí tó lọ sọ ohùn Ọlọ́run. Ọ̀nà méjì ni a fi ń rí Ọlọ́run tá a dẹ̀ fi ń rí èṣù. Ọ̀nà méjì la fi ń rí Ọlọ́run tá a fi ń rí èṣù. Number one, a lè rí Ọlọ́run irú ẹ̀mí tó ń sọ̀rọ̀ nínú wa, torí Ọlọ́run ò wá fìfojú rí, èṣù náà ò wá fìfojú rí. Irú ẹ̀mí tó ń sọ̀rọ̀ nínú wa, irú ohùn tí à ń gbọ́ la fi ń rí Ọlọ́run àbí èṣù. Ọ̀nà tí a fi lè mọ̀ pé ohùn yìí ò ti Ọlọ́run ni àbí ti èṣù ni ló ń sọ̀rọ̀, a nílò láti relate ohùn yẹn àti ẹ̀mí tó bá wá sọ̀rọ̀ nínú kan, láti relate ẹ̀ mọ́nú Bíbélì, ìwé mímọ́, pàápàá New Testament. Bí a bá ti gbé ohùn yẹn àti ẹ̀mí yẹn papọ̀ wọnú Bíbélì, tí ò bá ti bá Bíbélì mu, ó fi hàn pé ohùn yẹn kì í ṣe tọlọ́run. Á ní ohùn tí ò bá, á ní ẹ̀mí tó bá ti wọnú wa tó ti jáde, àbí ohùn tá a gbọ́ tí ò bá Bíbélì mu, pàápàá tí ò ní kankan ṣe pẹ̀lú New Testament, kì í ṣẹ̀mí Ọlọ́run o, ẹ̀mí èṣù pọ̀nbélé ni o. A nílò láti fi irú ẹ̀mí bẹ́ẹ̀ lẹ̀. Ẹ̀mí tí yóò ní kí ìwọ ìyàwó níyàwó kó kọ́kọ́, àbí kọ́kọ́ ọkọ ìyàwó kó lọ fẹ́ ìyàwó mi, kó ṣàgbèrè, kó wọ ẹsẹ̀, kó wẹ ó lídìí o. Ètùtù kan ṣoṣo, gbogbo ètùtù Jésù ti parí ẹ̀ lórí àgbélébù. Ẹni ètùtù tó kù tí Old Testament ni o, tí Old Testament ni o. Ayé wa ò ní bàjẹ́ o. Mo rántí nígbà ayé bàbá mi, àwọn ọmọ tí bàbá mi bí pẹ̀lú dàda pọ̀ bá ti ń dàgbà báyìí ló dẹ̀ ń bless omi tó dẹ̀ ń gẹ dàda wọn. Adẹ̀ wá ń bèrè lọ́wọ́ bàbá mi gbà náà pé, "Daddy, kí ló dé tẹ́ fi ń gẹ dàda wọn máa yẹn?" Ó ní, "Ẹ̀yin ọmọ, ẹnikẹ́ni tó bá ti gbé dàda lé lórí, pé ẹ̀mí mi ni yóò máa lò, pé ẹ̀mí inú májẹ̀mú láéláé ni, pé kò sí tó wà nínú májẹ̀mú tuntun pé ká fi dàda lẹ̀ sórí ọmọ." Á dẹ̀ gbàdúrà sómi, á gẹ dàda yẹn, and we normal today. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ bàbá mi ní dàda, but we ó gé gbogbo ẹ̀ pé anything tó a bá ti tún tó a ti ń sìn yàtọ̀ sọ́lọ́run, pé ìbọ̀rìṣà ni. Alẹ́ takò mi ò dẹ̀ gé ìṣẹ̀lẹ̀ kankan o. That is number one. Another one síwájú sí, another one, ìyàtọ̀ tó wà láàárín ìran, message. Bàbá, bí wàá ṣe mọ̀ pé ẹnì yìí message ló ń pass, kì í ṣe ìran ló ń sọ. Ẹni ìran tó bá ti ní ká máa relate, òun sọ̀ràn, òun relate sí Amalgamated 1914, ìran ló dẹ́ sọ. Òun quote Bíbélì, Psalm 62:44, Psalm 82:89. Ìyẹn ẹ̀ ṣèràn o, message lẹ́nu yẹn pass o, kì í ṣèràn o. Ẹ ò quote pé nígbà Bill Clinton, nígbà ìyẹn ẹ̀ ṣèràn wòlíì o, ẹnìyẹn ń pass message. Either the message is divine or not, message ló ń pass. Kò dẹ̀ sẹ́ni tó lè pass message. Ọ̀pọ̀lọpọ̀ ní ìsìn báyìí, ó ń pass message, àwọn èèyàn wá sọ pé ó tún tó rí another prophecy.
Nísìn mo lè sọ̀rọ̀ nípa àwọn ọba ilẹ̀ Yorùbá àbí kankan, message ní pass. Ìran ọ̀tọ̀. Ìran dẹ̀ pín sọ́nà mẹ́ta: sọ, má sọ, mo fi hàn ẹ́ lásán. And there is a difference between message and passing and prophecy. Prophecy ò lálàyé. O lè máa sọ prophecy lọ kó o máa ka Bíbélì rárá. Psalm 62, Exodus 16, ẹ lọ wọlé. Wọ́n ẹ̀ interpret, wọ́n ẹ̀ interrogate àbí kí ká máa ṣe interview ohun Olúwa o, rárá o. Nàìjíríà mo ti rí o. There is a difference between Olúwa wípé, ọba àwọn ọba wípé, mo rí àsíá báyìí, ó yà báyìí, kí ni ìtumọ̀? Ìran nìyẹn. Mo rí pẹpẹ kan dúró níwájú yín, ó mì, ìran nìyẹn. Mo rí ọ̀wọ́ ìjì ńlá. Bọ́bọ́ bá ti di pé ìran bẹ̀rẹ̀ sí gbogbo tí mo sọ báyìí, message ni wọ́n pass. But ní ojú ẹlòmíì báyìí, màá wá tó bá jẹ́ pé wòlíì káràkátà ni mí ní ìsìn báyìí, màmá àwọn ẹ̀mọ́ ní ìkẹtẹ́mi Ọlọ́run sọ ní rárá o. Gbogbo tí mo ti ń sọ láti bẹ̀rẹ̀ yìí, mo ń pass message ni, kì í ṣe ohun Olúwa. I'm passing message. There's a difference between passing message and prophecy. Ìran bíi mẹ́ta péré mo fẹ́ sọ lónìí, bíi mẹ́rin nítorí wá sọ fún mi. Nínú rẹ̀, ẹyọ kan ṣoṣo péré lolúwa dẹ̀ sọ pé kí n sọ fún gbogbo ayé. Èké mẹ́ta tó kù, Olúwa fi hàn mí, mo fẹ́ sọ kí àwọn èèyàn lè bá wa gbàdúrà kí wọ́n má ṣẹlẹ̀. That is pure. There is a difference between passing message and prophecy. Oh God, oh God. Ah, àkókò tá a wà yìí kan mà ti lágbára báyìí. Oh God, oh God. Bíbélì rest and kill. Bíbélì sọ pé àwọn èèyàn mi ṣègbé lọ torí àìní ìmọ̀. That is all. Ìran ọ̀tọ̀, ohun Olúwa ọ̀tọ̀, passing message ọ̀tọ̀. Òun sọ̀rọ̀ lọ, òun ṣèràn, òun sọ nípa ìwẹ̀, òun sọ nípa Lẹ́fítíkù, òun sọ nípa Àṣáyà, òun sọ ìyẹn ẹ̀ ń ṣèràn, òun pass message ló. Go and look at Isaiah 63:44. Go and look at Genesis. Ah, ìyẹn ẹ̀ ṣe ìran, òun pass message mi. His message, which is good, nobody can criticize that. But oh God, ah, generation wa ẹ̀ máa ó máa fail àwọn èèyàn láyé o. Ó mojú gbọ̀n mi, ó mojú gbọ̀n mi. All is well. Mo ti dúró ní ibẹ̀. Ìyàtọ̀ tó wà láàárín ìran, ìṣípayá àti passing message ni mò ń sọ. Mo dẹ̀ ti sọ fún wa láìpẹ́ yìí pé wòlíì mẹ́ta ló wà: ọ̀rọ̀ Ọlọ́run, Ẹ̀mí Mímọ́, ẹ̀rí ọkàn rere. Wòlíì àwa dìde dúró ní tí o bá rí ìran ikú gẹ́gẹ́ bí wòlíì, ẹnìyẹn lè sọ pé mo rí pósí níwájú ẹnì yìí o, ẹ jẹ́ á gbàdúrà. Kò sí wòlíì gidi tó jẹ́ wòlíì Ọlọ́run tó lè dáadé jáde pé mo ti sọ pé lágbájá yóò kú, mo ti sọ pé tẹ̀mẹ̀dé máa kú. Wòlíì eléyìí, ẹnìyẹn sọ pé ó kú. Rárá. Wòlíì gidi à, mo rí ìkùkù kan níwájú ẹnì yìí o, mo rí, ẹ jẹ́ á gbàdúrà fún un, mo rí pósí níwájú ẹnì yìí o, mo rí, torí pé wòlíì ní ó ní grade. We have nurseries, we have KG prophet, we have secondary prophet, we have primary prophet, and we have advanced prophet. An advanced prophet cannot come to media or in the church and mo rí ikú níwájú ẹ̀. He will just say it in a parable. A sọ nínú òwe, a mo rí ìjì kan o, mo rí ẹ̀mí òkú kan, mo rí pósí, a ní ẹ jẹ́ á gbàdúrà o. Gbogbo tí mo sì ń sọ yìí, mo ń pass message ni o. Message la máa kọ ilẹ̀, a máa wò ó ibi number 2 dà, message ni. Ìran ò ní ìdí yẹn o. Ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo kò lè, tó bá jẹ́ wòlíì Ọlọ́run, kò lè máa polongo Estate management, kó máa talẹ̀, kó máa ta. Rárá, wòlíì Ọlọ́run kì í ṣe káràkátà. A máa tàwé, a máa ta ọṣẹ, a máa ta áǹkì. Ìyẹn ẹ ṣe wòlíì Ọlọ́run. Yìí ṣe wòlíì Ọlọ́run. Wòlíì Ọlọ́run ṣe. Mo ti ń ṣe kásẹ̀tì báyìí over 20 years. March 9 ló máa pé 20 years tí mo ti ń ṣe kásẹ̀tì. Mi ì ṣe lọ́ọ̀ṣì rí, mi ì ṣe mi ta tẹ́bá ní afẹ́ ta ẹgbẹ́ kásẹ̀tì ká máa ìyẹn ṣe vision mi. Ìran wòlíì a máa launch kásẹ̀tì, a máa launch ìwé, a máa launch ìdí, a máa launch ìbèbè, a máa launch kòsté, a máa launch kínní. We are not come for all this. Ẹ̀yin blogger, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má relate message mi pẹ̀lú ẹnìkankan. Ọni tó ní ayé àtọ̀run mọ̀ pé I am not directing my message to anybody. I am just expressing what we call a prophet and a prophecy. I'm explaining as a son of prophet and as a prophet to the core. Ìránṣẹ́ Ọlọ́run kan ò lè ní ilé láyà báyìí etí rẹ gbogbo yìí fi máa mọ̀ wípé ayọ́ta mi ti ń bàjẹ́. Tí mo bá wá sọ pé wòlíì Násìrì nìkan ni wòlíì lákòókò yìí, àìmọye àwọn wòlíì tó wà nílùú òkè tí àgbúrò wọn, tó wà lórí, tá wà nínú igbó, tá à wá sórí media rí, fóònù tó wà lọ́wọ́ wọn kò sí kankan. Ìwòlíì gidi dẹ̀ ni wọ́n. Bọ́ọ̀dù ẹnìkan tó bá wà lórí media sọ pé òun ni wòlíì, pé wòlíì tó tún wà dà. Irú àwọn èèyàn yẹn lè Èlíjà tá a sọ pé àwọn nìkan wòlíì tọ́lọ́run kọ̀ dẹ́mu pé I still have a 70 prophet tó ti fẹ́ kún wọn lẹ́ẹ̀ṣẹ̀ 2003. Ní kúkúrú nìyẹn, ẹ̀yin ọmọ Ọlọ́run, àwọn àlàyé tí mo lè sọ ní òní nìyẹn. Eléyìí mo fẹ́ sọ eléyìí kí gbogbo ẹ̀yin ọmọ.